Àtíkù Labour Party tako ọ̀rọ̀ Tinubu wípé Nàìjíríà nìkan kọ́ ló ń dojúkọ ìnira. Látàrí ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Tinubu sọ jáde wípé orílẹ̀-èdè Nàìjíríà nìkan kọ́ ni ó ń dojúkọ ìṣẹ́ lágbàáyé, èyí ló mú kí igbákejì ààrẹ tẹ́lẹ̀rí Àtíkù Abubakar àti ẹgbẹ́ òṣèlú Labour Party fèsì tako ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Tinubu sọ jáde. Àtíkù àti Labour Party sọ wípé Ààrẹ Tinubu ní ìlú yàn láti lè mú ìdínkù tàbí fòpin sí ìṣẹ́, òṣì àti ìnira tó ń bá orílẹ̀-èdè yìí fínra, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ṣe ni ìṣẹ́ ń peléke sí i. Nígbà tí akọ̀wé gbogbo fún ẹgbẹ́ Labour Party Obiora Ifoh tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ ló ti sọ wípé ojúgbà òun tì nítorí tí ààrẹ ń ṣe yẹ̀yẹ́ àwọn ọmọ Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ wípé kò kí ń ṣèyàlẹ́nu pé ohun tí ó jáde lẹ́nu ààrẹ Tinubu nìyẹn. Àtíkù náà sọ̀rọ̀ nípasẹ̀ olùdámọ̀ràn pàtàkì rẹ̀ Paul Ibe wípé ó ṣe ní láàánú wípé ẹni tí wọ́n fi jẹ oyè àwòdì kò lè gbé adìyẹ. Ó ní dípò kí ààrẹ sọ ìlànà láti dẹ́kun gbogbo ohun kò tọ́ tó ń fìgbà gbogbo bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè yìí, ṣe ni ààrẹ dá àwọn ọmọ Nàìjíríà dá láti wá ojútùú sí fúnra wọn. Àtíkù sọ síwájú sí wípé àrùn ojú ni kì í ṣe tìmú wípé ìnira tó gbòde báyìí ni látàrí àwọn ìmúṣẹ ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí ààrẹ gbé. Lákòótán, ó ní láì fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, ààrẹ Tinubu gan ni igi wọ́rọ́kọ́ tó ń da iná rú bẹ́ẹ̀ tó ń fa ìnira fún gbogbo ọmọ Nàìjíríà. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.